Aláròye máa wí o.
Èyí nìdí tí mo ṣe pín gàárì pẹ̀lú Àtiku Abubakar, gómìnà Adamawa. Àwọn àgbà bò wọ́n ní béèyàn kò bá gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gà ló máa sọ wípé ó ń pàtó. Ní báyìí, gómìnà ìpínlẹ̀ Adamawa, Alhaji Ahmadu Umaru Fintiri, tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ti sọ ìdí pàtàkì tó ṣe pín gàárì pẹ̀lú Àtiku Abubakar tí í ṣe bàbá ìsàlẹ̀ rẹ̀ nínú òṣèlú ìpínlẹ̀ náà. Ó ní ìdí tóun ṣe yàgò fún Alhaji Atiku Abubakar ni pé àwọn kò sí nínú ẹgbẹ́ òṣèlú kan náà mọ́ látìgbà tí Alhaji Atiku Abubakar ti kéde pé òun ti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC láti lè díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027. Ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 3 oṣù kẹta ọdún yìí ní gómìnà ìpínlẹ̀ Adamawa, Alhaji Ahmadu Umaru Fintiri, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Àmọ́ ṣá o, ó ní pẹ̀lú pé kò sí nínú ẹgbẹ́ òṣèlú kan náà mọ́, òun sì nífẹ̀ẹ́ Àtìkù gidi tí àjọṣepọ̀ gidi sì wà láàrin àwọn méjèèjì. Ó ní kò sóhun tó máa dìjà sílẹ̀ láàrin àwọn rárá. Ó ní lérò tèmi o, ìgbàgbọ́ tèmi ni wípé àwọn tí wọ́n ní àfojúsùn kan náà láti gbé ìjọba orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀ gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà ni. Mo gbàgbọ́ pé kì í ṣe àsìkò ẹ̀yà Haúsá rèé láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí. Àwọn ẹ̀yà Yorùbá tàbí Igbó ni wọ́n gbọ́dọ̀ parí sáà tiwọn kó tóó kan àwọn ẹ̀yà Haúsá lọ́dún 2031. Kò síjà kankan láàrin èmi pẹ̀lú Alhaji Atiku Abubakar, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú APC tí mo lọ́ọ́ darapọ̀ mọ́ kó lè fàjà láàrin wa rárá. Àfi bíi ọmọ ìyá kan náà lèmi pẹ̀lú Alhaji Atiku Abubakar. Àjọsọ ọ̀rọ̀ tó dán mọ́rán wà láàrin àwa méjèèjì nígbà gbogbo ni. Ẹgbẹ́ òṣèlú APC ni mo lọ́ọ́ darapọ̀ mọ́, bẹ́ẹ̀ ló jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú ADC làwọn náà wà báyìí. Kò sóhun tí kò lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.